Ẹ káàsán, ẹ káalẹ́ àti bìtẹ̀ tí mo wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Tibetan tún ti jáde o pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó lágbára lórí bí wọ́n yẹn ń ṣòwò Nàìjíríà mọ̀kùmọ̀kù àti tó máa ṣẹlẹ̀ ní next August. Wọ́n ní ká tó ṣe election, àṣírí àwọn Haúsá yìí máa tú o. Ìjẹ́ ìmọ̀ pé Haúsá tẹ̀ ń wò lórí tẹlifíṣàn yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o, Haúsá tẹ̀ ń wò lórí TV yìí, 1 billion ló gbà láti fi fún àwọn èèyàn ní kúlíkúlí àti gàrí. Ẹ̀rù bí ta bá Nàìjíríà dé, kúlíkúlí àti gàrí, kò sẹ́ni tó máa bí lẹ́jọ́ o. Òun ni bàbá yìí jáde pé àti Akpabio o àti odò kí náà pé Kogi former governor, gbogbo wọn, àṣírí tó máa tú wọn ní before August, Nàìjíríà gan ò lè dúró wo. Wọ́n ní tí Tinubu máa tú, ó máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ lórí gbogbo tó kó lọ sí Amẹ́ríkà, wọ́n ṣe ń jí owó Nàìjíríà, wọ́n ṣe da ojú ìjọba Nàìjíríà bolẹ̀. Ṣé you can believe this? This is ₦1 billion, gàrí, pure water and kulikuli, and somebody is giving them 1 billion for this. Ibo la ń bá yé Nàìjíríà lọ? Tí bàbá yìí bá ń sọ̀rọ̀ nígbà mi, àwọn ẹgbẹ́ bàbá yìí sọ̀sọ̀kùsọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ láyé lẹ́nu bàbá Tibetan lórí gbogbo owó tó ń jí lọ sókè òkun àti wọ́n yẹn ṣòwò Nàìjíríà mọ̀kùmọ̀kù àti tí Tinubu gbọ̀ngàn fúnra rẹ̀ tí ó máa fojú wọn rí lórí matter yìí before election. Wọ́n ní gbogbo eléyìí máa ṣẹlẹ̀ o. Ẹ̀já dùpọ̀ lẹ́nu bàbá Tibetan.
Nǹkan tó ṣe ní governor, nǹkan tó ṣe ní gbogbo, torí wọ́n máa múnú àwọn èèyàn mi, wọ́n máa tì wọ́n mọ́lé. Tí Tinubu bá ti bọ́ sí second term, ẹ̀wọ̀n máa kún. Lẹ́ni bí dáṣe ń báyìí lọ, gbogbo owó tó ń jí lọ sí Amẹ́ríkà, ọmọ agbọ́n news lórí ẹ̀ for next August ká tó dìbò, torí census yẹn, ó máa tú àwọn Fúlàní sí, Fúlàní àti Haúsá, ó máa tú wọn sí níbi síta, torí pé kò sígbà tá à ní ṣe census ká tó dìbò. So census yẹn náà máa fi ṣe kí ni náà máa fi mọ̀ pé tèmi tẹ́lẹ̀ wọn láwọn tó wà ní north pọ̀ àwọn tó wà ní south, èsì area ọ̀dọ̀ wa mi, but this àwọn ló wá lòdù wá ń sìn.
So àṣírí ń bọ̀ wá tú.
Àwọn máa tú.
Nípa àwọn ọlọ́pọ̀ jù, àwọn àwọn kéré jù.
ẹ̀wọ̀n ọ̀pọ̀ Kankan ṣe bí wọ́n nọ̀sẹ̀ síta ni ó lóòlè wọlé ìyàwó òun.
Bá a ṣìgá.
Sọ̀rọ̀ náà làwà lẹ́nu ẹ̀.
Bàbá, báwa la ṣe wá lè lò ó spiritually tàbí wúlò fún wa? Báwa la ṣe lè máa lò ó?
Ó nǹkan tó sọ ń sìn, ó ní, "Bàbá mi ti ń bẹ ní ọ̀run, kí a bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ, kí ìjọba rẹ kí ó dé, ìfẹ́ tìrẹ ni kí n ṣe láyé." Ó ti parí àdúrà. Dẹ́n báwo ló ṣe fẹ́ rape ìyàwó ní ọ̀pẹ lọ́mọ tó sọ yìí?
Tó bá ti ń ṣèfẹ́ Ọlọ́run.
Bó ti ń ṣèfẹ́ Ọlọ́run, Ọlọ́run náà á ṣèfẹ́ tiẹ̀. Ṣètìyẹ Ọlọ́run á ṣèfẹ́ tiẹ̀. Ó ní, "Gbà mí lọ́wọ́ bìlísì, gbà mí lọ́wọ́ bìlísì, má ṣe fà mí sínú ìdánwò." Ta ló fẹ́ dánwò? So these are the simple things. Ìyẹn lolúwa ti sọ láti 7 years. Òun là ń gbà ń bí à ń gbàdúrà mi, òun là ń gbà ń bí ó dẹ̀ ń ṣiṣẹ́. Òun là mú àmọ́ ní kọ́tẹ̀ lọ́ra tẹ̀síbá for next year.
Tẹ̀sùbá.
Wọ́n lè máa fi kà á.
Kọ́ máa kà á.
Iye time tí wọ́n ṣe bàbá wa ti bẹ́ẹ̀ lọ́n gbà. It's human, it's useful. Kọ́ máa fi kà á, kọ́ wo the first 6 months of the year.
Téèyàn bá lè máa ṣe léraléra.
Ọ̀nà máa yí sà.
Ṣùgbọ́n ní májẹ̀mú.
Kó wá jẹ́ gbà tóorun bá gbé ẹ lọ ló stop.
Ṣùgbọ́n ní májẹ̀mú sà.
Ó ní májẹ̀mú ní ó ní náà, ó ti sọ ọ́. Májẹ̀mú tó wà bọ́ ní, "Give us these days Our daily bread."
our daily bread.
Kí láńtorí ẹ̀ jáde? Daily bread náà ni. So kò sọ́nà míì. So it's very relevant for
Ká sì ṣe ìfẹ́ ti Ọlọ́run.
Ó ti parí sáà. Matthew 23 verse 1 to 4, Matthew 23 verse 17, 18, 19. Ó ní wọ́n fẹ́ hùwà bíi Mósè, ṣùgbọ́n wọn ò lè ṣe bíi Mósè. Dẹ̀rọ dẹ̀ ní eléyìí tó tóbi jù nínú òfin, wọn ti yọ kúrò ńbẹ̀. Kí náà yọ kúrò? Ìfẹ́. Then First Corinthians 13 verse 1 to 5, ó ní tó bá ní gbogbo orú èdè pátápátá láì ní ìfẹ́. That's what he said. Láì ní ìfẹ́, kí ló pé? Òfo ní ènìyàn. Ta ló fẹ́ lọ lófo? Then gbogbo àdúrà tá ń gbà ní January to December, kò sí lè tó gbà ń bẹ̀ sá, kò sí.
Àti gbogbo àwọn crossover tá a ṣe.
Ẹ̀kọ́ tó o bá tiẹ̀ wẹ́, kó já sí kòtò, kó má cross over, kó já, jump into the pit, kò sí nǹkan. First Proverb 3 verse 6 14, only what you are going to become, what I'm going to become if I'm not lazy, is in our left hand. Then the number of days I'm going to spend under heaven is in the right hand. Àti kọ́. Then ó tún wá sọ̀rọ̀ kan tó tún lé, Matthew 10 láti verse 30. Ó ní ká rántí pé gbogbo irun tó wà lórí wa náà ti kà. This man has really worked for us. Gbogbo irun tó wà lórí wa lolúwa ti kà ká tó wá. Àfa àwọn ló lè karùn orí ọmọ ẹ̀? Adébóyè ò lè karùn orí ọmọ ẹ̀. Oyèdépò ò lè karùn orí ọmọ ẹ̀. Marcus ò lè karùn orí ọmọ ẹ̀, àfi tó bá wà nú ẹ̀mí pẹ̀lú ẹ̀. Marcus sì lè kà tó bá tọrọ.
Pẹ̀lú ààwẹ̀ wọ́n fi hàn. Láìsí ojú, èèyàn ti tán. Ó ní ojú ní ìmọ́lẹ̀ ara. Bójú bá ti fọ́, fáàrí ti parí. So my brother, by 2026, closer to it, to be closer to his word and let people see you as a role model.
In all our deeds.
In all their dealings, let the truth be prevail. So títọ́ yìí kí wọ́n rí. Má ṣe ní àṣelékè, ṣé kí wọ́n rí. Ṣòtítọ́ kí wọ́n ṣe kí ni kí wọ́n rí. So tó bá ti ṣòtítọ́, ókè wọn rán mi lọ ra nǹkan sí lágége. Mo ti dé ìyànà pàjá padà, ó ní kí n má ra kíní yẹn mọ́ pé ẹlòmíì ti bá ẹ̀ rà. Mo dẹ̀ yà ọ̀dọ̀ ẹ, mo mú receipt lẹ̀, mo dẹ̀ mú kíní yẹn lẹ̀. So tó bá padà lọ lọ́jọ́ kejì, ẹni tó tajà fún wa yìí á gbà á. Tá bá ti mú receipt ẹ̀ débẹ̀.
Àmúhàn.
But ń sin àwọn èèyàn ti yàtọ̀. Jìbìtì ni governor, jìbìtì ni wẹ̀, jìbìtì everything. Wọ́n bú, wọ́n bú, wọ́n bú, wọ́n bú. Àwọn tí ò bá dẹ̀ rí bùkẹ́rẹ́ náà, the government is corrupt, the government is corrupt, the government is corrupt.
Wọ́n á máa bú wọn.
Tó bá tún wá yí lọ, tó bá ti wá tó mú márùn mọ́ra wọn. No, wọ́n dẹ̀ try o, wọ́n dẹ̀ try gan. Ìjọba yẹn try gan ìrọ̀.
Orú àwọn ẹni mọ́kìrì tí wọ́n ń bú Tinubu tẹ́lẹ̀ tó ti wọ́n náà wọlé báyìí ń kọ́?
Kò sí nǹkan tó lè ṣe, torí wọ́n máa kọlu Akpabio, nǹkan tó ṣe ní governor, nǹkan tó ṣe ní gbogbo, torí wọ́n máa múnú àwọn èèyàn mi, wọ́n máa tì wọ́n mọ́lé. Tí Tinubu bá ti bọ́ sí second term, ẹ̀wọ̀n máa kún. Lẹ́ni bí dáṣe ń báyìí lọ, gbogbo owó tó ń jí lọ sí Amẹ́ríkà, ọmọ agbọ́n news lórí ẹ̀ for next August ká tó dìbò, torí census yẹn ó máa tú àwọn Fúlàní sí, Fúlàní àti Haúsá, ó máa tú wọn sí níbi síta, torí pé kò sígbà tá à ní ṣe census ká tó dìbò. So census yẹn náà máa fi ṣe kí ni náà máa fi mọ̀ pé tèmi tẹ́lẹ̀ wọn láwọn tó wà ní north but àwọn tó wà ní south èsì area tó wà ní, but this àwọn ló wá lòdù wá ń sìn.
So, àṣírí ń bọ̀ wá tú.
Àwọn máa tú.
Nípa àwọn ọlọ́pọ̀ jù, àwọn kéré jù.
ẹ̀wọ̀n ọ̀pọ̀ Kankan ṣe bí wọ́n nọ̀sẹ̀ síta ni ó lóòlè wọlé ìyàwó òun.
Bá a ṣìgá.
Sọ̀rọ̀ náà làwà lẹ́nu ẹ̀.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Daddy, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.